Ẹ tún kú àárọ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ní àǹfààní àti wò mí tàbí tẹ́tí sí mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin, pàápàá jùlọ àwa ọmọ káàárọ̀ òjíire. Ṣe rí, ẹ ti mọ̀ pé nǹkan kan tí wọ́n ń pè ní àwọn alálẹ̀ wà báyìí. Gbogbo yín ti mọ̀ pé nǹkan kan tí wọ́n ń pè ní alálẹ̀ ó wà báyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ní ó tú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ní ó bá rìn. Ṣe rí, ẹ má bínú, àwọn ẹ̀kọ́ tí ń fi ojú mímu hàn sí, ẹ̀kọ́ tí ń fi ojú mímu hàn. A ti rí ìyàtọ̀ tó wà láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, a ti rí ìyàtọ̀ tó wà láàrin wọn, pàápàá jùlọ àwọn tí Yorùbá rí gẹ́gẹ́ bí olùfẹ̀yìntì. Iṣẹ́ ọwọ́ kálukú ń sìn, ó ti ń fún un ní èrè, kálukú ti ń rí èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ni ó ṣẹlẹ̀ tí mo tó fi nígbàgbọ́ wípé yes, mo ní láti bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ṣọ́ra. Kí ló ń ṣe wá? Ẹ dákun, kí ló ń sọ ọmọ Yorùbá tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè dánú rò mọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Anything tó bá ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá, wọ́n máa ń ní àròjinlẹ̀. Àròjinlẹ̀ yẹn ló fà á tó fi jẹ́ wípé ńgbà míì, tẹ́ bá rí i pé àwọn elédè kan bá ń tẹ́ bá rí i pé ọmọ wọn ń bá ẹnìkan jà, ẹ rí gbogbo àwọn tó wà lórí ọ̀kadà, àwọn tó wà nínú mọ́tò, wọ́n máa sọ̀kalẹ̀, wọ́n máa dágijọ́ ni. Àròjinlẹ̀ yẹn ló mú Yorùbá tó jẹ́ pé bí Yorùbá bá rí tí wọ́n bá ń bá fámìlì ẹ̀ jà, yóò kọ́kọ́ béèrè kí ló ṣẹlẹ̀, nítorí ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ tí ẹni yẹn fi díù fún yà, tó jẹ́ pé tóun bá sọ̀rọ̀, ìyà yẹn náà padà jẹ òun náà. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká ronú, á ronú tó. Mo sọ fáwọn èèyàn pé ìyàtọ̀ tó nípọn gidi ó wà láàrin Madam Onítìrí àti Sunday Ìgbòho. Ìyàtọ̀ tí ò lópin, ìyàtọ̀ tí ò lópin tẹ́ ẹ máa máa tọ̀ títí tí ò ní tí ò síbi tó parí sí, ó wà láàrin wọn. Chief Sunday Ìgbòho, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ìjà ọmọ Yorùbá ló gbé o. Wàláì, Chief Sunday Ìgbòho lè ní tiẹ̀ lọ́wọ́ o. Kò sẹ́ni tí wọ́n bí tí ò ní wà tiẹ̀. Èmi náà ní tèmi. Gbogbo ìwọ tó ń gbọ́ mi náà ló ní wà tiẹ̀ tó lè o. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi ibi san oore, a gbọ́dọ̀ fi ibi san oore fún Chief Sunday Ìgbòho. Ìyàtọ̀ tó nípọn dẹ̀ wà láàrin Chief Sunday Ìgbòho àti Onítìrí. Ṣé rí, ó ti wá hàn gbangba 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 báyìí. Gbogbo ẹni tó bá fẹ́ máa lọ ọrùn Sunday mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òun ṣe tiẹ̀, ó ti hàn gbangba báyìí. Inú mi dùn pé ọwọ́ pálábá àwọn tí Onítìrí rán láti lọ claim, ọwọ́ pálábá wọn ti ségi. Ṣùgbọ́n tí ẹlòmíì ò bá ya olórí burúkú, ẹ mọ̀ pé àwọn tí wọ́n kọ́kọ́ lọ, ẹ gbúrò wọn dì sí i o. Àwọn tí wọ́n kọ́kọ́ lọ Ìbàdàn náà, wọ́n lọ o, tí wọ́n náà fẹ́ lọ gba secretariat o. Gbogbo wọn, wọ́n ń bẹ in their respective cell ń sìn o. Ẹ rò pé wọ́n ti ṣe case wọn gan, rò pé wọ́n ti dájọ́ fún wọn. Gbogbo yín lẹ́dẹ̀ mọ́ pé ìdìtẹ̀gbàjọba, ẹ mọ irú ẹjọ́ tí wọ́n máa ń dá fún wọn. Tí wọ́n bá ní èèyàn fẹ́ dìtẹ̀ gba ìjọba, ẹ mọ irú ẹjọ́ tí wọ́n á dá fún wọn. So ó yà mí lẹ́nu pé a tún lè rí nínú àwọn ọmọ Yorùbá tí Onítìrí tún lè tì wípé ẹ lọ claim. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Mi ní parọ́ fún yín, ẹ̀rù Ọlọ́run bà mí o. Mi mọ̀ pé a tún rí àwọn òpònú Yorùbá, Àwọn Yorùbá tó rí wọn ti dàrú, àwọn Yorùbá tí ò jáde nílé rẹ̀, tí wọ́n tún lè decide, tí wọ́n lè dá inú rò, tí wọ́n tún lè decide láti lọ ṣe nǹkan yẹn. Mi ò sọ̀rọ̀ yìí nítorí wípé ọmọ wa ló wà lórí oyè. No, no, torí yẹn kọ́ mo ṣe ń sọ, but mo ń sọ nítorí wípé mo fẹ́ ká mọ̀ pé àwọn kan, ọpọlọ ọpọlọ ọlọ́pọlọ ni wọ́n ń lò. Wọ́n ní ọpọlọ kankan bíi ti wù kọ́ mọ́. How on earth lẹ́nìkan máa dìde, èèyàn bíi mélòó kan máa dìde, ẹ lọ kó ẹ̀wù ológun wọ̀, ẹ wá lọ? Ojo ni yín, àwọn èèyàn ní ò mọ, ọ̀lẹ ni yín, ojo sì ni yín. Tẹ́ ẹ bá ya ọ̀lẹ, tẹ́ ẹ bá ya ojo, tẹ́ ẹ dẹ̀ ya olórí burúkú, ẹ tó fẹ́ ṣiṣẹ́ tẹ́ fi máa gbá àwọn èèyàn ndí àsọ́ra gbogbo ètò ẹ̀ ṣe lọ, tẹ́ ẹ máa ha, tẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀, tí wọ́n mọ̀ wípé, táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé n tẹ́ ń sọ jáde kọ́ ló wà nínú yín. Tèmi dẹ̀ ń pariwo ńgbà yẹn, àṣírí yín ló bẹ̀rẹ̀ sí ní tú yìí. Tẹ́yìn ò bá yẹ olórí burúkú, ẹ ṣe lọ ní working day, ẹ ṣe lọ ńjọ́ Monday tí iṣẹ́ wà, tàbí Tuesday, tàbí Wednesday, tàbí Thursday, tàbí Friday tí iṣẹ́ wà, kẹ́ ẹ lọ ká àwọn member House of Assembly yẹn mọ́, kẹ́ ẹ wá wò bóyá orílẹ̀ fìrìn dé ọgbà ẹ̀wọ̀n ni o, bọ́yẹ̀sẹ̀, torí àwọn èèyàn ó ti kọ́kọ́ lù yín tí ayé yín ó ti bàjẹ́ ná. Táwọn ọlọ́pàá mú yín tí wọn ò fẹ́ fọwọ́ kàn yín, káyé mọ̀ tó ń dá wọn lẹ́bi yẹn. Àwọn eléyìí, àwọn ọ̀rẹ́ nǹkan kan tẹ́ máa ń wá sọ́dọ̀ wọn, ó ti kọ́kọ́ nà yín táyé yín ó ti bàjẹ́, tẹ́ ẹ̀ ní jọ èèyàn mọ́, torí pé ó yẹ kí wọ́n treat irú yín bí ẹranko ni. Kò yẹ kí wọ́n treat yín bí èèyàn. Báwọn sójà àtọlọ́pàá tán mú yín yẹn bá ṣe treat yín bí èèyàn, kò dáa tó, kò dáa tó. Ṣùgbọ́n mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn, nítorí pé ẹrú kan ní mọ́mú ní gbogbo ẹrú. Táwọn náà bá tún ṣe nǹkan tí ó lòdì sófin, two wrong can never make a right. Táwọn náà bá tún ṣe nǹkan tó lòdì sófin, àá tún bẹ̀rẹ̀ sí ní condemn àwọn náà lọ ni. So ìdí tí mo ṣe gbóríyìn fún àwọn ọlọ́pàá àti sójà tí wọ́n lọ mú wọn nìyẹn. Ẹ wọ aṣọ ológun tí ìran yín ò gba sójà. Bí ìran yín bá gba sójà gan, ẹni tó bá wa sójà lẹ́yìn, ẹ ń bá gba sójà la gbọ́dọ̀ rí aṣọ sójà lọ́rùn rẹ̀. Níjọ́sí tí mò ń pariwo pé Onítìrí èsè èèyàn, ẹ má depend lónítìrí, Onítìrí wàá ba ìrìn àjò ìjẹ́ ni. Ẹ gbọ́, Onítìrí yóò máa sọ̀rọ̀ bí ẹni pọ́ lọ́hùn lòun, yóò máa sọ̀rọ̀ bí ẹni pé gbogbo ìgbà ni Onítìrí ti máa ń jẹ́. Ìgbà tèmi ti mọ̀ pé Onítìrí kì í ṣe èèyàn, pé ẹranko ni, ní ìgbà tí ó ti sọ fún wa wípé Ọlọ́run bá òun sọ̀rọ̀. Ẹ dákun, èèyàn ṣe yí olórí burúkú bẹ́yẹn. Ṣé wòlíì nìyín ni àbí àfa tẹ́ fi di ẹni tó lòun bá sọ̀rọ̀? Mọ́dẹ bí yín lè nígbà yẹn náà pé ìyá Onítìrí, ẹ jọ̀ọ́, àwa náà fẹ́ bọ́ lọ́hùn sọ̀rọ̀. Nọ́mbà orí nọ́mbà wo lọ́lọ́ máa ń pè yín sí? Ẹ sọ nọ́mbà yẹn fáwa náà, káwa náà ò lè bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ẹ jẹ́ nǹkan kan rárá rárá rárá, òfútù fẹ́ tẹ̀ ní. Ìgbà yẹn ló yẹ káwọn tó bá lọ́pọlọ nínú ìran ọmọ Yorùbá, ìgbà yẹn ló ti yẹ kí wọ́n mọ̀ wípé nǹkan tó jẹ ló ń wá. Olówó ni ẹ, oníkìní kan ni ẹ. Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú àwọn nǹkan tó sọ. Ẹ jẹ́ kí n fi díẹ̀, ẹ listen, ẹ gbọ́.
Ọ̀dọ́ dẹ̀ ni, so èèyàn mélòó ló fẹ́ ṣerú ẹ̀? Bó sacrifice fún rẹ̀ pé òun á ṣe, pé òun ò ní gbé gbàbò mọ́, but òun á ṣe olórí adelé kí gbogbo ẹ̀ lè lọ déédéé, kó lè lọ létòlétò fáwọn. Indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024, ìpè ní èní pé ká kúrò. Pé ayé sọlẹ̀ sórí ìsan omi tí ò rì, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà nú ẹ̀ pátápátá, tó ní ohun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 Oṣù kẹrin 2024, láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè. Tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣẹ bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá, tó ní kó máa bẹ, ó sì ń bẹ. Àṣẹ náà, ọmọ Yorùbá ní èní, Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn, ògo, ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o. Ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àti ní sovereignty wa, àti bẹ̀rẹ̀ ìjọba wa, Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire, Ọlọ́run ṣàánú fún wa, a rí àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọlọ́run. Gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore, nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ní o. Gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi ṣe business, láti fi ṣoko, láti gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yorùbá, the newest nation in the world, àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yorùbá. Kọ́lọ́run kó bless, kọ́lọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. God bless Democratic Republic of the Yorùbá. God bless indigenous Yorùbá people. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. God bless.
Yà, inú mi dùn pé ẹ ti gbọ́ ohun tí United Nations sọ fún wa. United Nations ló ń sọ̀rọ̀ yẹn. Òjíṣẹ́ United Nations ní Onítìrí ló ń jíṣẹ́ fún wa yẹn pé United Nations àbí United Nations ti fún wa ní òmìnira nílẹ̀ Yorùbá. Kórí èèyàn dọ́ta tó bẹ́ẹ̀ yẹn, ṣé bó o lóò kàwé ìyá yìí? Kí ló tó rí ẹ dọ́ta tó báyìí? Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tó sọ yìí sìn, ó ti fi hàn wípé àwọn tí wọ́n mú ní House of Assembly yẹn, àwọn tó rán nìyẹn? Because títí di sìn, olórí burúkú yìí sì tún láwọn èèyàn kan, ó tún láwọn representative káàkiri tí wọ́n ti paint Chief Sunday Igboho black fún, tí wọ́n ò jẹ́ kí wọ́n rí Sunday Igboho bí èèyàn mọ́, tó jẹ́ pé àfìyà Onítìrí, àfìyà Onídìrí nìkan lèèyàn níwájú wọn. So n tí mo wá ń sọ lọ ni pé ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe rí ẹrú kan ní mú ní gbogbo ẹrú o. Ò ń pariwo bí ẹni pé Ìyàwó Abíọ́lá ni ìyàwó àníbi, bí ẹni pé Abíọ́lá ló ń bọ́ gbogbo wa, bí ẹni pé Abíọ́lá ni Abíọ́lá lọ sọ gbogbo ọmọ Yorùbá dolóríire. Sáà mọ gbogbo nǹkan tí Abíọ́lá náà ṣe ni? Sọmọdé ni wá ni. Ìjọba wo ni wọ́n overthrow ní Nàìjíríà tí ò lọ́wọ́ Abíọ́lá nú? Ẹ sọ fún mi, ẹ dárúkọ ìjọba náà pé ìjọba kan rèé tí wọ́n overthrow tí ò lọ́wọ́ Abíọ́lá nú. Ẹ sọ. Abíọ́lá ọkọ rẹ tí ìwọ wá ń pariwo, tó ń bí, tó ń sọ bíi pé ká lè fìyẹn pọ́n ẹ lé. Kí ni relationship Abíọ́lá pẹ̀lú Awólọ́wọ̀? Kí ni Abíọ́lá ṣe fáwólọ́wọ̀? Gbàtà tó kúrò lórí Awólọ́wọ̀, ẹ gbogbo mo sọ fún yín pé ayé lẹ̀san wà. Gbogbo ìgbà tí ọkọ rẹ náà wà nínú àtìmọ́lé, ẹ̀san sí ọwọ́ rẹ̀ ló ń gbà. Ẹ̀san ṣebí gbogbo ìgbà tí wọ́n máa ń over, táwọn náà máa ń overthrow, ṣebí ẹlòmíì ti kú sínú cell rí, ẹlòmíì ti ń arrest nínú àwọn government official, ẹlòmíì ti kú sínú cell rí náà. So báwọn náà bá wá kú sí cell, ẹjọ́ ta ni? Ó dẹ̀ wá sọ ọ̀rọ̀ ìyàwó Abíọ́lá ni mí, ó dẹ̀ sọ bí ẹni pé ìyàwó ànábì ni mí, bí ẹni pé ìyàwó ànábì Muhammad ni mí, tàbí bí ẹni pé ìyàwó Jésù ni mí, tàbí bí ẹni pé ìyàwó Ògún ni mí, tàbí ẹni pé ìyàwó sàálà kan ni mí, ìyàwó gbogbo àwọn ìrúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá. Abíọ́lá èèyàn kan ni, bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ èèyàn kan. Kálukú náà ló dẹ̀ mọ bí kálukú ṣe make owó ẹ̀. Ṣé Abíọ́lá náà ṣe dáadáa fún wa ni? Nbọ náà ti rówó? Nbọ náà ti rówó? Ó dẹ̀ fà máa fẹ́ fi ọ̀rọ̀ Abíọ́lá kó wa lómi ọbẹ̀ jẹ́ bí ẹni pé Abíọ́lá náà saint ni. Ṣé saint l'Abíọ́lá ni? Ẹ̀yin yẹn, dákun torí Ọlọ́run. Ọmọ sàn ní kó pọ́npọ́n bá yẹ o. Gbogbo ala ti sọ̀rọ̀ Abíọ́lá dáadáa sẹ́yìn o, ṣùgbọ́n a kàn wò wípé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ nìkan àbá ṣeré ńlá fi gbàgbé ọ̀rọ̀ Abíọ́lá náà. Ta l'Abíọ́lá? Ẹ dákun, ta l'Abíọ́lá? Agbájé lówó, ará alé rẹ̀ lóògùn fáǹfààní ará àdúgbò wọn ni. Ẹni ó bá jẹ́nu owó Abíọ́lá ní òpè ń chief. Àwa yóò bá wọn jẹ́nu owó Abíọ́lá náà. Ẹ dẹ̀ máa fọ̀rọ̀ Abíọ́lá, Abíọ́lá, ó dẹ̀ máa fi ọ̀rọ̀ Abíọ́lá máa fi gbéra ẹ̀ ga. Ìdílé Onítìrí lẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ wọ́n. A mọ̀ pé àwọn èèyàn àwọn tó ní láárí ni àwọn tó ìdílé Onítìrí. O mọ̀ bà orúkọ ìdílé yẹn, òun borúkọ ìdílé yẹn jẹ́ ni. Inú kò yẹ kí inú àwọn tí wọ́n wá láti ìdílé yẹn gan ó dùn pẹ̀lú bó ṣe ń bojú wọn jẹ́ káàkiri. Ọkàn ń bojú wọn jẹ́ káàkiri nínú àwọn èèyàn gidi làwa mọ̀ ní ìdílé Onítìrí yẹn. Ìdílé Onítìrí lẹ́kọ̀ọ́, àwọn èèyàn gidi ni, àwọn èèyàn tó ní láárí, àwọn èèyàn tí tọ́lọ́ ń bùkún, tọ́lọ́ ń bùkún. Owó lòun wà, anybody ti mọ̀ pé owó lòun wà, kò sí nǹkan kan tó ń wà ju owó lọ. Ètò àwọn tó dùn mí fún jù ní àwọn ọmọ Yorùbá tí orí wọn ò pé, tí wọ́n tó nígbàgbọ́ wípé ìwọ tó lè rí, ìwọ ti rí Yorùbá Nation gbà. Ẹ wá ẹ náà nsìn, ẹ̀yin náà, torí Ọlọ́run wá bẹ̀yìn, ẹ wá compare Onítìrí àti Chief Sunday Igboho pẹ̀lú bàbá professor. Ẹ compare àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ ẹ wo lórí burúkú, kẹ́ ẹ wo lórí ire náà méjì náà mẹ́tẹ̀ẹ̀ta. Kẹ́ ẹ wo lórí burúkú, ẹ wo lórí ire. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ bá lè listen sí òtítọ́, ẹ máa listen sí. Àwọn olórí burúkú mi wà tó jẹ́ pé ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ni wọ́n. Ẹ̀yin lẹ mọ̀ wọ́n Yorùbá, tó jẹ́ wípé bóyá mọ́là kan ló bá ya wọn sùn, bóyá ọmọ Ìgbò ló bá ya wọn sùn, bóyá nìkan ló bá ya wọn sùn, tán tì mọ́ bàbá, tí wọ́n ti oyún mọ́ bàbá wọn lọ́rùn. So automatically, nínú àwọn tá à ń sọ yìí náà, kì í ṣe gbogbo Haúsá ni ọ̀dà náà, kì í ṣe gbogbo Ìgbò ni ọ̀dà. Àwọn tó dá, àwọn kọ̀ọ̀kan náà sì wà nú àwọn náà tá à ń sọ yìí. Bọ̀ àwọn olórí burúkú bẹ̀ ni wọ́n yan ìyá àwọn ẹlòmíín lálẹ́, tí wọ́n dẹ̀ máa pera àwọn Yorùbá. So automatically, ẹ̀jẹ̀ yẹn ó máa máa rúbọ̀ wọ́n lójú. Ibi tó ti yẹ kí wọ́n ronú, ẹ̀jẹ̀ yẹn ò ní yẹ wọ́n lè dá orí rò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ.
Correlation Chief Sunday Igboho àti ìyá Onítìrí, ẹ sọ now. Ó ti dá gbogbo Nàìjíríà lójú sí pé Sunday ò wà, kò wà after kílùú dàrú, torí tẹ́ ẹ bá gbọ́ dáadáa náà, Chief Sunday Igboho ti fẹnu sọ̀rọ̀ lórí regime yìí náà, because tẹ́yìn ò bá lè dánú rò, must he tell us àwọn nǹkan tí kò yẹ kó sọ? Ah, ó pèsè ìjọba ìlójú yín náà. Ṣé tó bá jẹ́ Buhari ló wà lórí oyè, ṣé ilé ṣe wá bí Chief Sunday Igboho ṣe wá yẹn ni? Ṣé ilé yẹn ṣe wá ni? Ẹ̀yin èèyàn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí gbogbo wa náà ronú. Ẹ dákun, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin ọmọ gànfẹ́ tẹ́ wà lẹ́yìn Chief Sunday Igboho, tí Chief Sunday Igboho kì í rán yín níṣẹ́ dé torutoru, tẹ́ ẹ máa ń lọ jẹ́ iṣẹ́ dé torutoru yẹn, Ọlọ́run á mú yín o, Ọlọ́run á mú yín o, torí gbogbo wa ti mọ̀ ń sìn wípé ọ̀rọ̀ owó lẹ̀ ń ta sí, kì í ṣe Chief Sunday Igboho. Sunday Igboho ò ní àdíà, kò ní ètò èrò kí ilé ayé Yorùbá bàjẹ́, kò ní èrò kí Yorùbá parun, kò ní èrò ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tẹ́yìn ní tẹ́ ẹ fi ń bà lójé yẹn òun ní Chief Sunday Igboho ní. So inú mi dùn pé afẹ́fẹ́ ti fẹ́ báyìí, fòrò adìẹ báyìí yẹ kan tán ló bò sílẹ̀. So tán bá ti ń ronú ta ló ń bà ló jẹ́ ń sìn tàbí ta ló fẹ́ bà ló jẹ́, ẹ ti mọ ibi tẹ́ máa wá sí àtàwọn ọkọ̀ rẹ̀, àwọn tí wọ́n jọ, torí àwọn ẹlòmíín náà tún wà lábẹ́nú tó jẹ́ pé àwọn náà bí ó ṣe bàjẹ́, bí ó ṣe bàjẹ́ ni wọ́n ń wá, torí wọn yìí sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ wọn fẹ́ mind pé wọn mind pé Yorùbá ní Yorùbá kọ́, kò ní mínì sí wọn, kò ní mínì sí wọn. Irú àwọn yẹn náà sùn lọ rẹpẹtẹ. Ṣé gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀, ó máa ń lópin. Gbogbo tó bá níbẹ̀rẹ̀ máa ń lópin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ṣíṣe dáadáa yẹn, ṣíṣe dáadáa yẹn ló lè mú kí ìdàgbàsókè bá wa, ló lè mú kí ìdàgbàsókè bá wa. Mo kàn máa bá Chief Sunday Igboho, mo máa bá wọn sọ̀rọ̀. Bí àbúrò ní Sunday jẹ́ fún mi, kì í ṣe bí n bá ń lo wọn fún wọn, mò ń lò fún nítorí dáadáa tó ti ṣe sẹ́yìn fúnlẹ̀ Yorùbá. Ó deserve àpọ́nlé nínú wa fi ń pọ́nlé. Kì í ṣẹni tó máa request fún àpọ́nlé yẹn fúnra ara ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n request fún àti ẹni tó tó wọn bí ní bàbá, ẹni tó tó wọn bí ìwọ ni wọ́n á lò fún. Níbi tí àwọn ẹlòmíín bàjẹ́ dé, ìgbéraga nísìsiyìí síwájú ìparun. Gbogbo ẹni tó bá ti ní ìgbéraga ọkàn láyé, ìparun ìwé tiẹ̀. Kò dẹ̀ sí bí ó ṣe ní bọ́ sínú ìparun téèyàn bá ti ní ẹ̀mí ìgbéraga tó nígbàgbọ́ pé àfiwọ́ nìkan, àfiwọ́, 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 àfiwọ́. Ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ tí Chief Sunday Igboho ń kó káàkiri, wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ní alágbára ni wọ́n. Àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ní alágbára ni wọ́n. Àwọn ọdẹ, wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn alágbára ni wọ́n. Àwọn sọ̀lúdẹ̀rọ̀, wọ́n wà. Àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo wọn náà alágbára ni wọ́n. So combination àwọn yìí, ẹ rí i pé mo ti ń pariwo ti pẹ́ pé kí ìjọba mọ ààtò tí wọ́n lè ṣe tí wọ́n fi kó gbogbo àwọn èèyàn yìí papọ̀. Mi ní kí wọ́n gbé ẹnìkan lé wọn lórí o, mi ní kí wọ́n gbé ẹnìkan lé wọn lórí o. Tí wọ́n bá máa gbé èèyàn lé wọn lórí tí ó jẹ́ tí wọ́n ń jábọ̀ fún, kí yẹn jẹ́ civilian, civilian tó ní ibi tó níran, tó níbi tó níran, torí ọwọ́ ẹlòmíì ò tí ì tẹ ikú dancing, ó ti ń béèrè ikú tó pa bàbá ẹ̀, wọ́n ti ń béèrè ikú tó pa bàbá ẹ̀. So ìyàtọ̀ gedegbe wà láàrin Chief Sunday Igboho àti Onítìrí. Ṣùgbọ́n gbogbo ìgbà tá à ń sọ ẹ̀ rí, Ọlọ́run ti fi hàn gbangba báyìí. Gbogbo yín lẹ gbọ́ nǹkan tí Onítìrí sọ, gbogbo yín lẹ rí àwọn ọmọ tó fẹ́ respond sí iṣẹ́ tí ó rán wọn, gbogbo yín náà lẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Mo bẹ lọ́hùn more of it. Ẹni tó bá tó gọ̀ bí irú eléyìí, kọ́lọ́hún jẹ́ wọn, kọ́lọ́hún jẹ́ káwọn náà tó dìde, káwọn náà tó gbéra, káwọn náà tó lọ ṣe nǹkan tí gbogbo wọn náà fi wọ oko ìparun yẹn, torí àwọn tán kò yẹn ti wọ oko ìparun nìyẹn, gbàgbé lórí ẹ̀. Àwọn bá àwọn òbí wọn tí wọ́n bá bí ọmọ míì kan tọ́jú àwọn ọmọ tán bí, kì í ṣe àwọn olórí burúkú eléyìí mọ́, torí pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Gbogbo yín lè dè mọ, ẹ mọ ìdájọ́ ẹni tó bá fẹ́ dìtẹ̀ gba ìjọba. Gbogbo alamọ́ náà kì í sọmọdé, kò sọmọdé inú wa mọ́. So àdẹ̀ ní dúró kan wá ṣẹ̀ sọ fún wa, tọ́lá wa náà mọ̀, àfẹ́ntàwá bá máa sọ fún lókù. Ẹ̀yin diaspora, mo bẹ̀ yín. Ok, jẹ́ n kọ́kọ́ parí ọ̀rọ̀ ti Chief Sunday Igboho. Chief Sunday Igboho, mo fẹ́ kẹ́ ẹ máa jáde lóòrèkóòrè, ẹ máa wọ́ọ̀nù àwọn ọmọ tó bá ń bú àwọn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Yorùbá tó ń bú yẹn, lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò dáa, ṣùgbọ́n àwọn kan wà tó pọ̀ tí wọ́n dáa. Tá a bá dẹ̀ ń bú àwo, orí máa ń fọ́ ẹ̀tù ni. Níbi tí ọ̀rọ̀ wa délé ní, ọ̀rọ̀ wa ti gba jẹ̀lẹ́ńkẹ́. N tá a gbé lọ́wọ́ yìí, ó tó kàǹfààsì èèyàn. Ṣebí mo sọ̀rọ̀ kan jọ sí pé tí èèyàn bá fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀ tí ẹ̀ ń pé àwọn èèyàn sábà ra ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀ pípọ́n ra pípọ́n làwọn èèyàn sábà máa ń rà. So àwọn kọ̀ọ̀kan tí yóò ra ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn náà, wọ́n lọ kó pamọ́ síbi kan tó kó fi pọ́n ni. Ṣùgbọ́n ẹ lè rí ọ̀gẹ̀dẹ̀ tútù dúdú tà ju pupa lọ́ngbà mi. Mo ti sọ láìmọye ìgbà pé tó bá fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀ dúdú, kó tà ju pupa lọ́ngbà mi. Mo ti sọ láìmọye ìgbà pé tó bá fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀ dúdú, kó tà ju ètò ti pọ́n lọ. Ìwọ mú ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn, gbé lé ọmọ tó pretty lórí. Ẹ wá gbé ọ̀gẹ̀dẹ̀ pípọ́n, ẹ gbé lọ́mọ tó ugly lórí. Ẹ rí wípé nígbà tí ọmọ tó ń ta ọ̀gẹ̀dẹ̀ dúdú ó ti ta ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ tán, tí ó ti wà nílé 3, 4, 5 hours, tí ó ti wà nílé, tí bí yẹn ọ̀ta kò rí tiẹ̀ ta, torí àwọn tí ó máa bá ọlọ́gẹ̀dẹ̀ dúdú yẹn rà, àwọn tí ò ní ìdí ọ̀gẹ̀dẹ̀ ni. Beauty ẹ̀yẹn náà fẹ́ ta sí, prettiness ẹ̀yẹn náà fẹ́ ta sí, bí káwọn sáà tiẹ̀ lọ opportunity àti bá sọ̀rọ̀, bóyá wọ́n ráyè gba nọ́mbà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tí mo máa ń sọ, ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn pé a lè fi ọgbọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n á dẹ̀ ní ẹ̀mí kan náà pẹ̀lú wa. Kò sẹ́ni kankan tó ní right láti change mind ẹnìkan, ṣùgbọ́n right tá a ní ni wípé a lè bá wọn sọ̀rọ̀ kí ọ̀rọ̀ wa jọra wọn. A lè jẹ́ kán rí reason tí ó fi jẹ́ wípé tá a bá gbà báyìí o, ó yá wa sí ibi tá à ń lọ ju ibi tẹ́ ẹ fẹ́ ká gbà yìí lọ. Báyìí báyìí báyìí, explanation ní ọ̀rọ̀ wa gbà báyìí, explanation ní ọ̀rọ̀ wa gbà. Mo dẹ̀ tó ń fi àsìkò yìí bẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo tá a bá ṣe lónìí, ìtàn ni ó dà lọ́la o. Ẹ bá gómìnà Èkó sọ̀rọ̀, wọ́n ń fi ara nìyàn lẹ́kọ̀ọ́. Ìnira Èkó ti pọ̀ jù. Gbogbo àwọn workers ló ti sá lọ sí suburb Èkó tó jẹ́ tó fall sógùn, tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ti jí wá bí iṣẹ́ lẹ́kọ̀ọ́ láàárọ̀, torí ìnira tí wọ́n fi mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kán kọ́lé sẹ́kọ̀ọ́, wọn kọ́lé sẹ́kọ̀ọ́ mọ́. So many things lẹ́ ń lose nítorí pé ẹ̀kan ń lọ́wọ́ lọ́wọ́ gbàgbà owó tó tóbi wọlé ní òjì ẹ̀ mọ̀ pé ẹ ti lose so many things. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi ọmọ yẹn bú yín o. Ọmọ tẹ ẹ pọ̀n tẹ́sẹ̀ rẹ̀ ń wọlé yìí, wọ́n fi bú yín o. Èkó ò dáa mọ́ rárá rárá o, ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé amenity tá à ń rí lẹ́kọ̀ọ́ o. Èkó ò dáa mọ́ rárá o, ìrọ̀rùn kò sí rọ̀rùn lẹ́kọ̀ọ́ mọ́ rárá.
Ìlú ọmọ Yorùbá dẹ̀ ni ìrọ̀rùn gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo ẹni tó bá ní kí ìrọ̀rùn ọmọ wà lẹ́kọ̀ọ́, àtìrandíran rẹ̀ ò ní rí ìrọ̀rùn láyé. But gbogbo ẹni tó bá ń ṣe kí ìrọ̀rùn wà lẹ́kọ̀ọ́, kí ìrọ̀rùn bá àwọn èèyàn, kí ìrọ̀rùn bá àwọn ọmọ Yorùbá, pẹ̀lú ògo Ọlọ́run, àtọ̀rundọ́run wọn, ìrọ̀rùn wọn máa bá wọn ni, nínú ìrọ̀rùn ni wọ́n máa gbé. So ẹ̀yin èèyàn, mo fẹ́ kí a kọ́gbọ́n nínú tó ṣẹlẹ̀ yìí. Sunday lẹ́ ń pariwo o. Tẹ́ ẹ bá ráwọn kan tán gang Johnson tí wọ́n náà fẹ́ dà lúrú, àwọn ọmọ fẹ́ ṣe kínní kan, ọ̀dọ̀ Sunday lọ́kàn yín ọ̀kọ̀ọ̀kọ̀ lọ o. Òun lè rí yìí o. Ọlọ́run ti fìdí òótọ́ múlẹ̀ o. Ọlọ́run ti fìdí òótọ́. Ẹ̀ dẹ̀ mọ̀ pé ọmọkùnrin Sunday ọ̀nà, ó ní ẹlẹ́dàá tiẹ̀ o, ó ní ẹlẹ́dàá tiẹ̀. Mo kàn fẹ́ rọ Chief Sunday Igboho kó jọ torí Ọlọ́run, most of the things tí wọ́n bá fẹ́ máa sọ, kí wọ́n má sọ ní sọ bínú. Ẹ jẹ́ káwọn èèyàn rí reason tẹ́ fi ń ṣe tẹ́ ń ṣe tí àwọn èèyàn kan fi gbà pẹ̀lú yín. Ẹ jẹ́ káwọn èèyàn rí reason. Ẹ má jẹ́ ká bá ẹnì kankan jà, ẹ má jẹ́ ká bú ẹnì kankan, because kálukú ló entitled sí personal opinion rẹ̀. Ntọ́ bá wù mí mo lè ṣe, ntọ́ bá wù ẹ̀yin náà lè lè ṣe. Ìgbà tí mo lọ tẹ̀lé àwọn Aṣíwájú Bọ́lá, nítorí mi ì lè sọ pé mo lọ tòṣèlú, mo lọ tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Mo dẹ̀ tẹ̀lé ti Sanwó-Olú náà. Mi mà pé owó kú ní ọ̀padà já sí, mi mà pé owó kú ní ọ̀padà já sí. Ó yà mí lẹ́nu pé èèyàn jẹ́ gómìnà nílùú Èkó, kò dẹ̀ ní mọ gbogbo aburú tó ń lọ yẹn. Àwọn èèyàn ń complain now. Mo ebi mi ń rí ọ̀pọ̀lọpọ̀ complain lórí íńtánẹ́ẹ̀tì. Ah, ṣé ẹ governor yẹn ò dáa tó bẹ́ẹ̀ débi pé kájíyàn ní òun ò rí direct, ààrẹ nìkan kan nú àwọn tó rí tó lè lọ bá a pé governor wọn ń complain lórí nǹkan báyìí o? Are you so harsh with people? Lọ́la ti rí governor kan náà sẹ́yìn tó jẹ́ pé wọn fẹ́ gbọ́ nǹkan kan tẹ́nìkan bá sọ, wọn fẹ́ nǹkan kan tẹ́nìkan bá sọ, àfi nǹkan tó bá sọ nìkan. Wọn respect, kò sẹ́ni tí wọ́n respect, kò sẹ́ni tí wọ́n respect. Gbogbo tí wọ́n ṣe ń gbà yẹn pátápátá, wọn ìgbé call, wọn ìgbé kan àti lẹ́nìkan tó ṣe bẹ́ẹ̀ o. Àṣeyẹn àṣà tó ń fẹ́ràn jẹ̀kọ́ nísìn, torí ayé ò tí ì nira tó bá ìgbà ṣé bí Fáṣọlá ṣèjọba lẹ́kọ̀ọ́, Fáṣọlá ṣèjọba lẹ́kọ̀ọ́ náà. Ah, ayé ò gbogbo kó tó tẹ̀yìn lọ́wọ́, ayé ò le tó báyìí máwọn ará Èkó. Ìnira yìí ti pọ̀ jù. Gbogbo ẹni tó bá introduce ìnira yóò rí ìnira ńlé tiẹ̀ náà. Tó bá jẹ́ pé èèyàn máa introduce ìnira yẹn ni, gbogbo àwọn tí wọ́n introduce ìnira yẹn, ó lè jẹ́ pé ẹ̀yin ò mọ̀ ń pa ẹ̀. Gbogbo àwọn tí wọ́n introduce ìnira yẹn, Ọlọ́run ó bá wọn wí. Ṣùgbọ́n sẹ́yìn náà máa lẹ́wàá gbọ́ gbogbo àwọn èèyàn tó ń pariwo látijọ́ yìí pé wọ́n ń fara ní ará Èkó, wọ́n ń fara ní ará Èkó ni, tí ẹ fi nígbàgbọ́ wípé ó yẹ kẹ́ ẹ dẹ̀ ńlẹ̀ díẹ̀. Ṣé ẹ fẹ́ máa fojú àwọn èèyàn ráre lẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹ fẹ́ káwọn èèyàn sóríire lẹ́kọ̀ọ́ mọ́ ni? Ṣé bàbá tiyín nìkan ló lẹ́kọ̀ọ́ ni? Èkó ìlú Yorùbá ni, ìlú Yorùbá lẹ́kọ̀ọ́. Lóòótọ́ àwọn indigene wà, ṣùgbọ́n gbogbo indigene Èkó, ọmọ ìyá wa ni, ọmọ ìyá wa, ọmọ bàbá wa ni wọ́n. So ẹ lè yà wá sọ́tọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé ńgbà tí ogun fẹ́ gbé yín lọ ńjọ́ sí, ìgbà tó mi ayé tó dò ayé fẹ́ gbé yín lọ ńjọ́ sí, gbogbo ọmọ Yorùbá ní gbogbo bíkíbi, even ní diaspora, àwọn ará diaspora ń pè àwọn family wọn, wọ́n ń fi owó ńláńlá ránṣẹ́ sí wọn pé ibi báyìí ni kẹ́ ẹ gbà o, ibi báyìí ni kẹ́ ẹ gbà o. Gbogbo wọn wá ṣe yẹn tán, àtàwa yìí apariwo pariwo, gbogbo wa wá ṣe yẹn tán, ẹ wá tún padà sórí oyè ọ̀hún, ẹ wá ń fara ní wa. Tẹ́ máa fara ní wa, ọ̀rọ̀ nìyí o. Tó bá ti pé ẹ má mọ̀ ń fara ní wa ni, ara ò nìyí o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ̀ mọ̀, Ọlọ́run níjà ara ò nìyí. Tọ́lọ́wọ̀n bá wá níjà kára ò nìyí, ń tẹ́ ẹ máa ṣe ni wípé gbogbo àwọn tó ń fara ní wa yẹn, lọ identify wọn, ẹ kó wọn jáde, ká dẹ̀ rí ìjìyà tó dópin lórí wọn, ká rí ìjìyà tó dópin lórí wọn. Ẹlẹ́yìn ṣe ìwòsàn ọ̀fẹ́, ẹ̀ ṣe ìwòsàn ọ̀fẹ́, irọ́ náà, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Bóyá ẹ̀yin wá kọ́ ni o, bóyá ẹ̀yin ni o, ìyẹn kù sọ́wọ́ yín.
Ṣùgbọ́n ẹ̀yin ló lórí, ẹ̀yin ní ìjọba Èkó, ẹ̀yin gangan gangan, gómìnà gangan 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 níjọba Èkó. So gbogbo tó bá ń dá lẹ́kọ̀ọ́, ọrùn yín náà ń dá sí, ọrùn yín náà ń dá sí náà. So tẹ́yìn náà bá wá sùn, tó bá jẹ́ pé gbogbo ẹ̀yin náà sùn, ẹ sùn, ẹ sùn àsùn, ẹ sùn fa àsùn fàlàlà tí ẹ wá ní etí. Àwọn Yorùbá sọ wípé etí ọba ńlé, etí ọba lóko, èèyàn níjẹ́ bẹ́ẹ̀. Tẹ́yìn náà wà á léèyàn kankan, ó túbọ̀ sí pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, because ó yẹ ká rí inú àwọn olóṣèlú náà tí ó lè wá bá yín pé, "Gómìnà, nǹkan báyìí ṣẹlẹ̀ bí báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ bí báyìí, nǹkan báyìí." Bóyá wọ́n dẹ̀ ń wá sọ fún yín, bóyá torí pé yín ni wọ́n ń pa owó yẹn wá fún ní òjẹ́ ilé sọ̀rọ̀. Abájọ ẹ máa sọ̀rọ̀ internal generation yín, internal generation yín, ẹ máa sọ fún wa 100 billion ni, 100 billion tẹ́ fi ń kó bá ìgbésí ayé àwọn èèyàn, tẹ́ fi ń ní àwọn èèyàn lára. Ẹ wà ní iye kan lẹ pa, iye kan lẹ kó wọlé. Ṣé dandan ni kẹ́ ẹ kó iye tó bá pọ̀ wọlé kẹ́mi àwọn èèyàn bọ́ ni, kẹ́mi àwọn èèyàn pin? Gbogbo àwọn yẹn ti sá kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀ mọ́ ni ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ń sìn, suburb tó bọ́ sógun State ni wọ́n ń lọ gbé náà, nítorí ìnira tẹ́ fi ń bá wọn. Sanwó-Olú, èmi wà nú àwọn tó lè pe àdàbí lẹ́yìn lórí. Gbogbo ayé ló mọ̀ pé mo lè pe àdàbí lẹ́yìn lórí. Fídíò 7 ni mo ṣe, fídíò 7 ni mo ṣe. Àwọn èèyàn tó ń kàn sí mi ńgbà náà, tí wọ́n ń jẹ́ kí inú mi máa dùn, tó ń send owó sí mi, làwọn tó wà diaspora, ní diaspora, nítorí pé inú wọn dùn sí pé kí àjòjì ọmọ gba ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé inú wọn ò dùn sí APC mọ́, ṣùgbọ́n ìgbà tó ti wá já sí pé kọ́mọ́ wá já sí kàkà ń bọ́ wọn máa bọ́lẹ̀, kọ́mọ́ já sí kàkà ń bọ́ wọn máa bọ́lẹ̀, àwọn diaspora náà send owó tán tán ń ṣe dáadáa sí wa ńgbà yẹn, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a dúró tá à ń sọ̀rọ̀ yẹn, tínú wa fi ń dùn. Kì í ṣe owó tí yín náà, owó yẹn kọ́. Àwọn ò, èmi ò tẹ́wọ́ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody nínú yẹn. Ẹni tí máa gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, kó jáde nínú yín, kó wá sọ pé, "Sokoti, iye báyìí la fún ẹ̀ náà lórí kó lè campaign fún wa, iye báyìí lọ fún ọ." Ìgbà tá a ní feelings fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tá a wá bá yín ní Lagos State, kí lẹ ṣe fún wa? Ṣé àgbé bill wá bá yín ni? Àgbé bill wá bá yín. Nǹkan tá a wá sọ fún yín gbà náà ni pé a fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé against àwọn other people tó jẹ́ wípé àní láǹfààní àti ìjà fún ẹ̀tọ́ wa mọ́ tán bá di olórí orílẹ̀-èdè yìí. Nǹkan tá a ṣe wá bá yín nìyẹn. Gbogbo ayé náà sọ pé ẹ ti gbé mọ́tò fún wa, ẹ ti fún wa ní 200 million, ẹ ti fún wa ní 1 billion, ẹ ti ṣe gbogbo ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? At the end of everything, njọ́ tá a kó gbogbo èrò wá, kí lẹ ṣe fún wa? Ah, owó mọ́tò tó kó kálukú wá lẹ san. Ẹ kò sẹ́nì kankan tẹ́ ẹ lè sọ pé ẹ fún lówó, kò sẹ́nì kankan tẹ́ ẹ lè sọ fún pé ẹ fún lówó. Ah, ẹ ń ka iye mọ́tò wọn, àwọn tó identify iye mọ́tò tá a bọ́ọ̀sì ra kó wá, tá a fi kó èrò wá wọn, àwọn náà identify ẹ̀ tá a sọ iye mọ́tò yẹn. Owó mọ́tò yẹn lẹ fún wọn, owó mọ́tò yẹn lẹ san. Tá a máa ní bóyá owó kan làwa gbà tá ṣé bí orí íńtánẹ́ẹ̀tì ni mo ti ń sọ yìí. Ẹ jáde, ẹ sọ iye tẹ́ ẹ fún wa, ẹ sọ fáwọn èèyàn, jẹ́ káwọn èèyàn gbọ́. Tó bá jẹ́ èpè lọ́tọ́ sí wa, ẹ jẹ́ káwọn èèyàn ṣépè fún wa. Tó bá jẹ́ àdúrà lọ́tọ́ sí wa, ẹ jẹ́ káwọn èèyàn ṣàdúrà fún wa. Ẹ jáde, ẹ sọ pé iye báyìí la gbà lọ́wọ́ yín náà. Níjọ́ tá a wá ṣe declaration yẹn, more than 2,500 ni wá from various states ní ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn wá lóńdó, àwọn èèyàn wá lẹ́kìtì, àwọn èèyàn wá ní Kwara, àwọn èèyàn wá ní Ọ̀ṣun, àwọn èèyàn wá ní Ọ̀yọ́, àwọn èèyàn wá ní Ògùn, àwọn èèyàn wá lẹ́kọ̀ọ́. Kò lè sí, kò sí state kọ̀ọ̀kan, kò síbi tí ó kéré jù tá a ti rí full load 15, full 15 loaded of buses from each state. Ibi tó kéré jù nìyẹn, àti 15 buses tó kó èrò, ibi tó kéré jù nìyẹn.
Ibi tó sì kéré jù yẹn, torí kẹ́ ẹ má bàa náwó ànádànù náà láfi ni ló fi jẹ́ pé àwọn ibi tó jìnnà jù yẹn nìkan láti rí bíi 12, 15 buses of people tó wá sí ìjọ náà. So mo sọ léyìí nítorí mo fi ẹ̀yin tẹ́ ẹ máa ń pa lásẹ̀nu, tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ owó náà lọ gbà, kíní kan náà lọ ṣe. Ṣé wájú owó náà la lè gbà? Ṣé tẹnu bá jẹ dòdò, ṣé ẹnu ó gbòdodo mọ́ ni? Ṣé tó bá jẹ́ owó náà la lọ gbà, ṣé gbogbo ohun táwa ń sọ yìí, tírú èmi ń sọ yìí, mi lè sọ pé táwa ń sọ, tírú èmi ń sọ, tó lọ́pọ̀lọpọ̀ náà wà tó yẹ kó lè sọ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ò ní lè jáde sọ. So ṣé gbogbo tèmi ń sọ yìí, ṣé màá lè sọ tí n bá gbowó lọ́wọ́ wọn ni? But ẹlòmíì ò lè dá orí rò. Ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ̀yin náà lẹ kọ́ sí ẹ̀, ẹ̀yin náà lẹ ṣe kíní kan. Tá a bá wá kọ́ sí ẹ̀, tẹ́nìyẹn bá wà wà ń bẹ lónìí tí wọn ò lè disturb wa pé ká máa agitate fún nǹkan tá a fẹ́, ẹ dákun, sáà ti jẹ̀bi yín nìyẹn ni? Àbí ìjọ wo ni mo sọ̀rọ̀ tí mi ò bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí pé ok, bó tiẹ̀ jẹ́ regional, ẹ bọ́ wa regional láti Nàìjíríà? Ìjọ wo ni mo sọ̀rọ̀ tí mi ò sọ? Àbẹ ti gbọ́ pé wá gbé mi ni? Ṣé ti gbọ́ pé wá gbé mi nítorí ẹ̀ ni? So àti gbogbo àwọn èèyàn tó láyà tán lè sọ̀rọ̀, tí wọ́n lè sọ̀rọ̀ tó wúlò fún wa, àti fẹ́ fọgbọ́n lé wọn dànù tán. Ìsọkúsọ tá à ń sọ, ọ̀rọ̀kọ̀rọ̀ tá à ń sọ, gbogbo àwọn tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń pè, tí wọ́n ń pọ̀pọ̀lọpọ̀ à ń blogger, gbogbo àwọn tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, gbogbo alẹ́ ti bú. Ẹ ti bú mi láìmọye ìgbà, ẹ ti bú bàbá gbàgede ìmọ̀ láìmọye ìgbà, ẹ ti bú gbogbo ọ̀pọ̀lọpọ̀ sáré tí ẹ ti búnú wa kò sí. Ṣé àwọn kan tó bá yá náà ó máa rẹ̀ yẹn nígbà tí èsì pé wọ́n yẹ ń fún wa salary. Apology to àwọn èèyàn tó ń ṣe dáadáa fún wa o. Pàtí èsì pé bóyá à ń gba salary lórí ẹ ni pé owó tẹ̀ ń gba salary, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀. Ṣé àmọ́ tí ẹ bá sún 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 gbà mí náà, tí ẹ bá sún kàn gidi, kò yóò yí jù náà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ à ń bú ara ẹni sílẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ à ń bú ara ẹni sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tó ń wáyé láàrin àwọn alágbára méjì ńlẹ̀ Yorùbá, mi ò ní dárúkọ ẹnì kankan, mi ò ní dárúkọ ẹnì kankan. Ẹ̀yin bàbá wa, ẹ mójútó ọ̀rọ̀ yẹn o, ẹ mójútó ọ̀rọ̀ yẹn o. Ibi tẹ́ ẹ fọkàn sí, ó máa débẹ̀, ó máa ju bẹ̀ lọ o. Ibi tẹ́ ẹ fọkàn sí, ó máa débẹ̀, ó máa ju bẹ̀ lọ o. Ẹ dá ti asaran fásaran, ẹ dá ta saran fásaran o. Ìgbéraga, ìgbéraga pẹ̀lú nǹkan tó ń dá wàhálà ilẹ̀ o. Ìgbéraga, ìgbéraga, ìgbéraga. Tẹ́lómi bá sọ̀rọ̀, kò fẹ́ kẹ́lómi ọ̀sọ́ lé mọ́. Ibi tọ́lọ́run fi ìgbéraga rọ ẹlòmíì lọ́rùn dé, ibi tọ́lọ́run fi ìgbéraga. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti pè tí mo ti bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti pè tí mo ti bá sọ̀rọ̀ pé ẹ dákun, nǹkan tó ń lọ ńlẹ̀, nǹkan tẹ́ ẹ dákun, ẹ má launch nǹkan tí ó ń ṣẹlẹ̀, ìtorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Ẹ bọ̀tá àmọ́ àwọn tí wọ́n farabalẹ̀, tí wọ́n rí wa ní àgbàlagbà, àmọ́ àwọn tí wọ́n gbó wa bí ajá ẹnì ká gbẹ́nu wa sọ̀hún pé a kì í ṣèyàn, olóṣèlú ni wá. Òun náà ló ń ṣẹlẹ̀. Wo tá a fẹ́ kí kègéèsì ń jọ sí tẹ́ fi ń sọ̀rọ̀ burúkú sí wa, òun náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Èmi kàn bẹ̀ àwọn ọba Yorùbá torí wípé tí wàhálà yẹn bá dójú ẹ̀ tán pátápátá, ó máa kan aláìṣẹ̀, ó máa kò ní jẹ́ ọ̀wọ́ àwọn ọmọ tó ń dá wàhálà lẹ̀ ní gùnkìní àti gùnkejì yẹn, kò ní jẹ́ ọwọ́ wọn nìkan. Even ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n lè escape, tọ́lá àwọn tí mọ̀ pé àwọn ọ̀sà ẹ̀dá, àwọn tí mọ̀ pé àwọn ọ̀sẹ̀ dáadáa, pé àìdá làwọn ń ṣe, àwọn á sá. Ẹni tí ò wá sá ẹ̀dá, tí nǹkan kan ò, tí ara ò fún pé kí ni mo ṣe, mi ò ṣe anybody, àwọn ni wọ́n wà padà kó sínú ogun yẹn. Ẹ bá mi rò bí mo ṣe rò ó, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti sọ tó ti pass o, tó ti kọjá lọ o. Ó lè jẹ́ pé mi sáwọn wòlíì èké, Tí wọ́n lọ́lọ́run bá wọn sọ̀rọ̀, tí wọ́n èrí ire tó jẹ́ orí burúkú ni wọ́n máa ń rí. Ẹni tó fẹ́ kú, ẹni tó fẹ́ ẹ̀tọ́ tí tó jẹ́ pé gbogbo àwọn, in fact, mo tiẹ̀ ní kíní, wọ́n condemn àwa táwa jẹ́ blogger, wọ́n condemn àwọn oníṣẹ́ ọwọ́ lórí ìwé ìròyìn náà, àwọn journalist, wọ́n condemn wọn. Bí èèyàn ò bá ya wèrè, ó pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ju ìta lọ. Ó wá ń condemn àwọn journalist, ó ń condemn àwọn blogger. Tí blogger méjì bá fèsì, tèmi nìkan bá fèsì ẹ, tí ò bá ṣe pé ẹ̀bẹ̀ táwọn èèyàn ń bẹ̀ mí, tèmi nìkan bá fèsì ẹ, ó mọ̀ pé ilé ní jábẹ́ ọ̀dẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n fa kíní ìgùn, ojú òní tiwa. Ẹ mọ Yorùbá, ẹ ronú o. Ẹ jẹ́ ká mọ gbogbo tó bá ń ṣẹlẹ̀ láburú, ẹ jẹ́ ká mọ ibi tá a máa wá sí o. Ẹ má mú òmù lóhùn mú o, ẹ má mú òmù lóhùn mú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ìwà aburú tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má fi bí Sunday Igboho o. Sunday ò mọ anything tó ń ṣẹlẹ̀ o. Sunday, mi kàn fẹ́ kí Chief Sunday Igboho náà kí wọ́n kú ẹnu. Ẹ má kú ẹnu o, ẹ sọ̀rọ̀. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ kan tó gbé jáde, ẹ jẹ́ káwọn èèyàn bíi méjì mẹ́ta bá yín wò kàn wò pé yes, ok, kò sí nǹkan tó bá dínú ilé kán dẹ̀ gbé síta, kán pòsẹ̀ síta, ká máa gbọ́ ohùn yín. A lè má rojú yín, but ká máa gbọ́ ohùn yín. Ẹ máa plead ìfẹ́, ẹ máa plead ìfẹ́. Inú mi dùn sáwọn nǹkan tẹ́ ẹ sọ sẹ́yìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn ọmọlẹ́yìn wa náà kan náà tó ti ń sọ̀sọ̀kúsọ tí yóò tún máa create enmity. A need láti create enmity sí ẹni tá a fẹ́ kájọ lájọṣe. Àjọṣe àwa ọmọ Yorùbá là ń wá. Tá a bá wá àjọṣe àwa ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ náà ló wá dáa tó kú ó jẹ́ pé àwọn kan tó wà tí wọ́n tún máa dàrin wa rú? Ṣé bẹ́ẹ̀ náà ló wá dáa tó ká má ní ọ̀rọ̀ tútù tá a lè fi bọ́ra wa, tí kálukú wa náà fi gbà pé yes, n tá ń sọ yìí ọ̀rọ̀ ni? Tí ó mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Yorùbá ò ní òmìnira. Ẹ lọ kọ́ sílẹ̀. Mẹ́ẹ̀mọ́jọ́, mẹ́ẹ̀mọ́sù, mẹ́ẹ̀mọ́dún, ṣùgbọ́n Yorùbá ò ní òmìnira. Eré tó ń bà mí lẹ́rù ni pé síta bá lómìnira tán, ṣé bá ṣe máa bára wa fà náà ni? Ṣé bá ṣe máa bára wa fà lọ́dọ̀ bí bára wa fà á? Yorùbá mọ bí tí wọ́n lè fa nǹkan mọ́ láàrin ara wọn. Àwa ò ní bá ti adébi ká bára wa fa nǹkan, ká máa yàdá, ká máa yọ̀bọ̀n síra wa mọ̀ nípa ní ṣe bẹ́yẹn. Àwa ìṣe ìrankíran bẹ́yẹn, àwọn ìrankíran bẹ́yẹn mọ́ra wọn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú òní tiwa. Ẹ̀yin ọmọ Yorùbá, àní fojú sunkún ara wa. Mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, pàápàá jùlọ gbogbo ẹ̀yin diaspora. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo ti wà ní Amẹ́ríkà báyìí. Mo dẹ̀ máa lò bí ijọ́ 3 kan l'Amẹ́ríkà. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti ń pè mí ní state wọn tó wọ́n fẹ́ host mi. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ host mi, mi ò sá o. Nǹkan tẹ́ ẹ gbà pé mo deserve lè fẹ́ sí fún mi. Kì í sí gbogbo yẹn ni mo deserve. Nǹkan tí mo deserve lọ́dọ̀ ẹ̀yin, kì í sí gbogbo yẹn ni mo deserve ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n àwọn tí mi ò bá deserve ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ká má discourage àwọn tí mo deserve lọ́dọ̀ ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ believe pé ẹ fẹ́ host mi for one reason or the other, ẹ pè mí, ẹ jẹ́ ká jọ ní àjọsọ, ká dẹ̀ jọ mọ ìgbà wo ló máa bọ́ sí. Pẹ̀lú ògo Ọlọ́run, mo sì máa lò tó bí oṣù 2 ní Amẹ́ríkà tí mo wáyé, tí ó bá tiẹ̀ sún mọ́ṣù 3 gan, sún mọ́ṣù 3. So ẹ jọ̀ọ́, ojú òní tiwa, àní fi ara gba àwẹ̀, àní fojú sunkún ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa fún wa, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ibi tí mo rí mọ́ rèé ní òní. Títí ọ̀la, pẹ̀lú ògo Ọlọ́run, màá tún mú ọ̀rọ̀ aládùn mi wá sí etí gbọ́ yín. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.